Ìjọba Adélé ń bọ̀.
Ìjọba Adélé bọ̀, ọmọ Yorùbá, ẹ kú ojú lọ́nà, ìjọba Adélé bọ̀.
Ọ̀pọ̀ ilé-iṣẹ́, ilé ìwòsàn ọ̀fẹ́.
Ìjọba Adélé bọ̀.
Ọmọ Yorùbá, ẹ múra sílẹ̀.
Ìjọba Adélé bọ̀.
Ilé ẹ̀kọ́ ọ̀fẹ́, iná mọ̀nàmọ́ná ńkọ́?
Ìjọba Adélé bọ̀.
Oúnjẹ lọ́pọ̀ yanturu.
Ìjọba Adélé bọ̀.
Olórí ogun kò gbọ́dọ̀ kẹ́yìn ogun.
Ìjọba Adélé bọ̀.
Ìtọ́jú tó péye fáwọn arúgbó wa.
Ìjọba Adélé bọ̀.
Wọ́n dé tán o.
Ìjọba Adélé bọ̀.
Wọ́n dé tán o.
Ìjọba
Bẹ́ẹ̀ ni o, gbogbo ọmọ Yorùbá nílé lóko lẹ́yìn odi, a kú ojúlọ́nà ojúlọ́nà ìjọba adelé ilẹ̀ Yorùbá náà ni. Ẹ kúkú mọ̀ pé lẹ́yìn ìjọba adelé, ìjọba adelé náà ni. Kò dẹ̀ jẹ́ tuntun pé orílẹ̀-èdè Yorùbá ti gba òmìnira láti November 20, 2022. Ọmọ Yorùbá, ẹ jẹ́ ká kóra wa lógúnlógún, ká kóra wa lọ́gbọ̀nlọ́gbọ̀n ní gbogbo ìgbèríko tá a bá wà àti gbogbo ìpínlẹ̀ tá a bá wà láti gbé ìjọba adelé wọlé pẹ̀lú àtìlẹ́yìn màmá wa, Chief Mrs Modúpẹ́ọlá Onítìrí Aya Abíọ́lá, abiyamọ tòótọ́, abiyamọ agbọ̀jọ́ gbọ̀rọ̀gbọ̀rọ̀. Ọmọ Yorùbá, ẹnikẹ́ni ò gbúdọ̀ Lẹ̀kì mọ́lé lọ́jọ́ yẹn o. Ẹ má jẹ́ ká fi ojú olóore wa gúngi o. Ẹ má jẹ́ ká jẹ ojú ilẹ̀ Yorùbá o. Ẹ̀ ó ní kan là ń jẹ́ ó ṣe o. Wọn ò nífẹ̀ẹ́ lomi ìṣèmi àti yín o. Ẹ jẹ́ ká dìde ní kíákíá, ẹ jẹ́ ká dìde ní kọ́mọ́nkóbó, ẹ jẹ́ ká dìde ní wàràǹṣeṣà. Ajú wa á ṣe o, ajú wa á ṣe o, ajú wa á ṣe o.
Ìjọba Adélé
Láti gbé wọn wọlé o.
Ìjọba Adélé
A kú ojú lọ́nà o.
Ìjọba Adélé bọ̀.
Wọ́n dé tán o.
Ìjọba Adélé.